Ó yá, àwí fún wọn tó àwọn náà ò gbà o. A ní kó má gbé Ta lọ́lọ́run o, àwọn náà ò gbà o. Lọ́wọ́ yìí, Ta lọ́lọ́run ọmọ ológo, òun àtàwọn Dèjì Adéyanjú, ó yọ máa shake hand ni o. Lọ́wọ́ yìí, Ọba Fẹ́mi Fálànà ti dá sí o, àti Ta lọ́lọ́run, ó yọ máa shake hand ni o. Ṣòwòrẹ́ ti dìde tán fún Ta lọ́lọ́run. Tó bá Ta lọ́lọ́run bá ti jáde, ó yọ máa shake hand ni o. Àwọn prominent people ti dìde lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run ọba. Ta lọ́lọ́run ti di ọmọ ológo tó ṣá proper, ọmọ ológo tó normal. Ní Sunday, wọn láàárọ̀ Monday báyìí, everybody ẹ, àwọn alágbára ayé, wọ́n máa tẹ̀ lọ́rin lẹ́sẹ̀, wọ́n máa tẹ̀ á tẹ̀lé sí lọ́rin. Kí ló ṣẹlẹ̀? Wetin dey happen? Ẹ fi Ta lọ́lọ́run sílẹ̀. Kí ló ṣe? Sófà díyà ni àbóbáyọ̀ sùn. Free Ta lọ́lọ́run, #FreeTalọ́lọ́run now. Ẹ #FreeTalọ́lọ́run now. Ọmọ ológo unlimited, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lórí Twitter, lórí every internet, lọ sórí Facebook, Ta lọ́lọ́run ni. Lọ sórí Google, tó bá ti tẹ Ta lọ́lọ́run báyìí, wọ́n máa sáré gbé wá ni. Ta lọ́lọ́run yìí, Ta lọ́lọ́run. Wọ́n ti boost ògo ẹ̀. Ọ̀tá tó máa boost ògo èmi àti àtàwọn ọmọ wa, àtàwọn ọkọ wa, àtàwọn ìyàwó wa, Ọlọ́run gbé wọn nídìí dìde kíá, kọ́ ètò wa boost ògo wa. Ó yẹ ẹ sọ́dàdúrà lórúkọ, ó yẹ ẹ sọ́dàdúrà. Ta lọ́lọ́run, ṣe ti gbọ́? He is coming out now, big, bold. Ó máa gara jáde ni náà. Ti jẹ́ kó mọ nǹkan tí kò mọ̀ lábẹ́ òfin lọ́wọ́ Ta lọ́lọ́run tó bá bọ́ta abẹ́ òfin, àwọn nǹkan tí kò mọ̀ tẹ́lẹ̀, wọ́n máa jẹ́ kó yé. Wọ́n ti sọ fún pé Monday bá bẹ́yìn yọ, ọ̀rọ̀ máa ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Bàbá Fálànà ti dìde lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá Fálànà, àwọn lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí o. SAN, wọ́n ti dìde, Senior Advocate of Nigeria. Ṣòwòrẹ́ ti dìde. Àwọn prominent people, àwọn alágbára ti ń dìde nílẹ̀ Yorùbá. Wọ́n ní kò sí nǹkan tó jọ. Wọ́n ní Ta lọ́lọ́run, wọ́n ní kò sí nǹkan tó jọ. Ọjọ́ Monday, ìyẹn ọ̀la, ọ̀nà àwọn wẹ́tọ̀ Ìlọrin, eléré máa jágbà. Wọ́n ní máa fún èṣù, èṣù máa gbà á. Àwọn máa mú wá fún yín lórí ìkànnì Yorùbáwùyí yìí. Èyí ní August 20, 2023. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kí yín pé happy first Ìṣẹ̀ṣe Day ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun. Ẹ rí mi, ọmọ Yorùbá ni mí. Aṣọ tí mo wọ̀ yìí, aṣọ Yorùbá ni. Ṣé Yorùbá ò wuyì báyìí bí ṣe wọ ìwé àti bùbá mi? Ẹ o, happy Ìṣẹ̀ṣe celebration. Kò sọ yín di ẹlẹ́bọ. Àjọ ń ṣe iléyá papọ̀ ni. Èmi àti yín àjọ ń ṣe ọdún Kérésì. Tábàjọ ṣe ọdún ìṣẹ̀ṣe, ìṣẹ̀dá wa, ìṣẹ̀ṣe wa, ìṣẹ̀ṣe ẹni ìkín ẹni ni, ìṣẹ̀ṣe ẹni orí ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, Ọlọ́run ẹni ìṣẹ̀ṣe ẹni, Ìṣẹ̀ṣe Day. Happy celebration. Ta lọ́lọ́run? Tí ọmọ mi kan bá ń wò mí sí, á ní ẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Mo ní Ta lọ́lọ́run, arresting Ta lọ́lọ́run, ó máa sọ́dọ̀ ọmọ ológo ni. Ọmọ tó ń ta lọ́wọ́ orí Twitter, Ta lọ́lọ́run ni. O everywhere internet, kódà thread tó ń ṣẹ̀ gbé jáde lánàá, ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà ń sọ níbẹ̀. Everybody want to see Ta lọ́lọ́run now. Everybody want to meet Ta lọ́lọ́run now. Ah, Ta lọ́lọ́run, ọmọ ológo unlimited, ṣáà máa ṣayé lọ́n tiẹ̀. Wọ́n ti rògo fún ẹ. Mo sọ fún ẹ̀yin Nàìjíríà wípé wrong generation làwọn eléyìí. Àwọn generation go inside ti kọjá. Generation sọ̀rọ̀ sókè láwa yìí. Generation we go talk. Generation wọ́n ń gbá epo gbígbóná lórí wa, àwọn làwà yìí. You don't joke with this kind of generation. Àsìkò tó máa gbára wálẹ̀, àsìkò náà ló dé yìí. Ẹ wo, wọ́n tẹ̀ tún tẹ̀síwájú o. Wọ́n tó lọ gba, because èní Sunday ni mo ń bá yín sọ̀rọ̀. Wọ́n ní ọ̀la Monday, tílẹ̀ bá ti mọ́, àwọn máa lọ gba Ta lọ́lọ́run kalẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n tó lọ, mo tún gbọ́ kinní kan. Wọ́n ní nínú constitutional right Nàìjíríà, wọ́n ní kinní wọ́n ló wà illegal bí wọ́n ṣe mú Ta lọ́lọ́run. Kódà àwọn kan tún sọ pé wọ́n kidnap Ta lọ́lọ́run ni. Nàìjíríà, they are full of that. Náà ẹ rántí Nnamdi Kanu, wọ́n ní wọ́n kidnap Ta lọ́lọ́run ni. Èmi kọ́ ni mo sọ, àwọn tí wọ́n kàwé òun ni wọ́n sọ. Ẹ jẹ́ sáré ka díẹ̀ fún yín kẹ́lẹ́ mọ bó ṣe lọ. Ọ̀dọ̀ Sowore la máa kọ́kọ́ gbà wọlé. Wọ́n ti ṣe hashtag, hashtag ti lọ lóríṣiríṣi o, #FreeTaniOlọ́run. Sowore ní, "I just Chatted with Femi Falana SAN a few minutes ago. Ṣe pé bó ṣe ń lọ la ṣe mú wá fún yín. Ìwọ tó bá ti fọlọ́ Yorùbá Wuyì, ó ń ṣàwàdà ni o. A few minutes ago, I just chatted with Femi Falana SAN and he agreed to file for his bail released on Monday. Baba Femi Falana agreed to file for Tani Olohun's bail on Monday. Èní ní Sunday, ò dájú Sunday gan, òru Sunday gan làwa tún wà àti bọ́ sí Sunday tán lọ́dọ̀ tiwa. And send a lawyer to visit him in prison to ensure his rights are protected. Bàbá náà máa send lawyer láti lọ visit ẹ̀ ní prison to ensure his rights are protected. 50 days láì fàdíyà, láì tẹ ọmọ ọlọ́mú ní títì. Ok, ẹ já proceed. Free #FreeTaniOlohun. Update: it has now emerged that the State Attorney General Office was not aware of his prosecution. Ó shock, ó shock èmi náà. Wọ́n ní update o, wọ́n ti contact Attorney General of the Federation, and the office of Attorney General of the Federation said he is not aware. Wọ́n ní Attorney General Office, wọ́n láwọn ò wà aware o bí wọ́n ṣe prosecute Ta lọ́lọ́run. So definitely within the vicinity and premises of Ìlọrin ni wọ́n fi, àbí emir ni wọ́n fi prosecute Ta lọ́lọ́run. Okay. His arrest was orchestrated between the CP of Kwara Police Command and some alfas working with the CP. Attorney General of Police sọ pé àwọn ò mọ̀ sí o bí wọ́n ṣe gbé Ta lọ́lọ́run. Wọ́n ní his arrest was arranged with the CP and some alfas working with the CP. Hey! Ó máa lẹ́tí kẹ́ o. Ta lọ́lọ́run ọmọlógo tó ṣá proper ògo rèé. Ta lọ́lọ́run rèé, ògo rèé. Now, #TaniOlohun now, orí Twitter lásáré fò lọ fún yín. Sowore sọ̀rọ̀, ó ní, "I have just obtained a copy of the bogus criminal charge sheet." Ó lóun ṣẹ̀ṣẹ̀ gbà ní bó ṣe gbà là mú wá fún yín. Used in falsely and illegally. Falsely, wọ́n ní irọ́ ní o. Sheet yẹn is falsely and illegally targeting and detaining Abdulaziz. When the sheet is illegally targeting and detaining Abdulaziz Tani Olohun, aka Tani Olohun, and it is now completely obvious that he was being witch hunted for his outspoken against some people in Ìlọrin. Ṣe pé ẹ bọ́ yẹ pé witch hunted, they hunted him. Wọ́n tó ti yé yín, wọ́n bí pé èèyàn police èèyàn káàkiri, and they hunted him. Now, ẹ tí gbọ́rọ̀ o, sheet yẹn ó lágbára o. Wọ́n kọ rẹpẹtẹ báyìí ni. Content ẹ̀: nature of offence, criminal conspiracy, insulting amaka or exciting content of religious greed, criminal defamation, and then inciting disturbance contrary to section 97, 210, 210, 392 and 114 of Penal Code Law. Ẹ mọ̀ pé mi ò lọ sí school, ẹ máa fara mọ́ ni o. Then wọ́n ní cheat yẹn, ẹ̀yin tẹ́ bá lọ sí school, wọ́n ní ó wà forcefully o, wọ́n and charges yẹn, wọ́n ní ó wà illegally. It is completely wrong and illegal to detain anyone for defaming. It is completely wrong and illegal. Alẹ́ ọlọ́mọ ẹ̀kẹ́ yìí mi yọ. To detain anyone for defaming an emir. It is completely wrong And illegal to detain anyone for defaming an emir, the president, a state governor, or any of these public figures. Any of these public figures. Because why tí wọ́n gbéra wọn lọ sí public? Yes, why are you in the public? Oh, now ojú wa ti ń clear. Ṣé ti ń clear? Ó ti ń clear lójú wa. These charges are unknown to law. Wọ́n ní òfin ò mọ̀ sí charges yìí o. Wọ́n ní tó charge Abdulazeez Talọ́lọ́run fún yìí, wọ́n ní òfin ò mọ̀ sí. The charges is unknown to the law. Ah, ó ti get started báyìí o, ó máa lẹ́tì kẹ́ o. The Nigeria at on hashtag àwọn ọlọ́pàá, the Nigeria at police engine must free Talọ́lọ́run with immediate effect. Ọlọ́pàá o, the Nigeria police must free Talọ́lọ́run with immediate effect. Ọ̀gá Twitter la wà báyìí o. MOB òun sọ pé, why is it that when you have little problem with big men in Nigeria, ìṣe wọn ni wọ́n ṣe máa ń ṣe nìyẹn, they will pay the police and arrest you from your state of residence and smuggle you down to Abuja? Question ló béèrè. Why is it that when you have any issue, little problem with all these big men, they will pay police to arrest you and smuggle you down to Abuja? Police, ṣé lóòótọ́ náà fún yín lówó? Are you getting paid to arrest people? Ṣó ń clear? Ẹ kò sí wàhálà. Nàìjíríà láti rí i pé landlord àti tenant máa ní issue, wọ́n á lọ kó sójà kó wá na tenant. Obìnrin méjì wọ́n máa jà sí boyfriend, ìkwá tó lọ mú another boyfriend tó jẹ́ army àbọ̀lọ́pàá wá, kó tún wá mú another obìnrin. Ó fẹ́ mi, ò fẹ́ mi mọ́, wọ́n tún mú ọlọ́pàá múra wọn. I don't know. Now, ó ní, is that the police in other region in Nigeria are useless or what? What exactly is the logic behind this? Yes, what is the logic behind it? Does that mean pé Ta lọ́lọ́run tó ń gbé Ìbàdàn tí wọ́n ní wọ́n lọ kidnap ẹ, ṣé kidnap ni wọ́n ní wọ́n arrest ẹ, àbúyọ̀ fún ní warrant of arrest? Èmi ò mọ̀. Ta lọ́lọ́run tí wọ́n lọ gbé ní Ìbàdàn, does that mean pé àwọn ọlọ́pàá Ọ̀yọ́ State, they are useless? Torí tí wọ́n bá useless ni, bí wọ́n ṣe gbé Ta lọ́lọ́run, either they arrest him or they invited him. Tó máa invite ẹ, ọ́fíìsì wọn náà máa wà. We never can tell for now. Tó bá pé wọ́n arrest ẹ lóòótọ́ ni, ó yẹ kọ́kọ́ gbé dé ọ́fíìsì ẹ, dé police station ní Ìbàdàn. Ọ̀yọ́ State Command, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí. Ọ̀yọ́ State Police Command must know about it. But they just gbé Ta lọ́lọ́run from Ìbàdàn down to Ìlọrin. Does that mean the police officers in Ọ̀yọ́ State are useless? Èmi kọ́ ni mo bèrè lọ́wọ́ yín o. Orí Twitter láti ń kà síta. Ẹ lè bá wa fi sí comment section káwọn Ọ̀yọ́ State police náà kán lè bá a rí how useless, I don't know. Now, continuation. Then another person came out and said, ó kọ́ tẹ́ni yẹn ni mo ń bọ̀ ọ́ ní sùúrù, Kelechi Samuel. Ṣe pé ọ̀rọ̀ Ta lọ́lọ́run tí kò lọ́rọ̀ Yorùbá nìkan. Kelechi Samuel also tweet. He said the problem is with the judiciary. Judiciary wa gangan ni problem wa. Àwọn gan ni problem wa. The judiciary that only favours the rich people and not the poor. Ọmọ kan kọrin lábẹ́ Davido, wọ́n ní kó lọ delete ẹ̀ tó pé wọ́n lo ìjáàbù níbẹ̀. Àṣàkẹ́ nínú orin Àṣàkẹ́, ṣé wọ́n lo ìjáàbù? Wọn ò lè fèsì Àṣàkẹ́. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dìde òun náà fèsì. Ọmọ yẹn ń sọ lọ́jọ́ kó tún rí fídíò míì ṣe ni. Falz, ọmọ bàbá Fálànà, ó kọrin, ó lò jáàbù níbẹ̀ àti jàlábíà, wọ́n ní kó lọ delete, ó ní kọ́nìṣó ń court. Lọ́ọ̀yà ọmọ SAN dèní dàárọ̀ yìí, ṣe gbẹ́nìtì lórí ẹ̀? Ẹ lè gbẹ́nìtì, wọ́n máa keep quiet ní.
Ìgbà tí ìṣe Yorùbá wuyì, Yorùbá wuyì náà lè halẹ̀ mọ́, náà lè pariwo mọ́. SAN ní bàbá fáàsì o, ó ní ẹnì ṣó ní kóòtù, ẹ jẹ́ ká jọjọ́ lọ fà á. Pep ni wọ́n dákẹ́. Tí wọ́n lè gbé fáwùsì bọ́n ṣe gbé Ta lọ́lọ́run yẹn? Judiciary, Nigeria judiciary, you are the problem tí Nigeria gangan ní. The problem is with the judiciary. If the police are made to pay huge sums as compensation anytime they detain and prosecute someone without compelling proof, proof that goes beyond written statement of witness and assumption, then all this nonsense will abate. Tó wáyé pé wọ́n ti charge Nigerian police bó ṣe máa ń ṣe ní America, London àtàwọn civilized countries tó kù ni, tí wọ́n charge wọn, tí wọ́n ní kó lọ sọ ẹgbẹ̀lẹ́mùkú owó, òbítíbitì owó, owó tó ń dẹ́rù bọ̀ òṣì, tí wọ́n ní kó lọ san fún ẹni tí wọ́n gbé illegally, then ẹ mọ̀ wípé àwọn ọlọ́pàá tó wà lókè, wọ́n á pe àwọn tó wà nísàlẹ̀ pé kán jẹ́ kí orí wọn pé. Àwọn náà ti wá dìde o. Ṣé nǹkan ti kó íńtánẹ́ẹ̀tì báyìí sí, wọn ò níṣẹ́ mọ́. Abdulgani Saheed, òun náà ti sọ̀rọ̀ sókè. Ó ní Sowore don put mouth for Ta lọ́lọ́run matter. E remain Deji Adeyanju. Mr. Deji Adeyanju, you are a brave man and a human rights activist tó máa ń sọ̀rọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Wọ́n ti challenge ẹ̀yin náà o. Bàbá Fálànà ti dìde, Sowore ti dìde, Dèjì Adéyanjú, wọ́n ti challenge wọ́n ní kẹ́yìn náà dìde. Ó ní Sowore don put mouth for Ta lọ́lọ́run matter. E remain Dèjì Adéyanjú and Pa Ṣóyínká. Òun tiẹ̀ fi respect díẹ̀ sí, ó ní Pa Ṣóyínká, Professor Wọlé Ṣóyínká, wọ́n ti challenge ẹ̀yin náà. Wọ́n ló kù Dèjì Adéyanjú àti Professor Wọlé Ṣóyínká, kẹ́ ẹ dìde, because ó tẹ̀síwájú, ó ní we kúkú dey gidigba for them. Ṣé tírí wọ́n ti brainwash wọn, wọ́n ti mú wọn ní ọkàn lé, ọkàn wọn ti strong. Wọ́n ní we kúkú dey gidigba for Falana, Sowore, Dèjì Adéyanjú, Professor Wọlé Ṣóyínká. Wọ́n láwọn dé gidigba fún yín o, wọ́n láwọn ń dúró dè yín. Ta lọ́lọ́run táwọn mú yìí, àmúpa ni o. Ẹ lọ wọrí péjì mi, Ìrìnkèrindò Yorùbáwùyí, mo post kíní kan síbẹ̀ lánàá, ẹ bá wa subscribe sí. Mo sọ fún yín pé ìròyìn pọ̀ ńlẹ̀, a lè máa post everything sórí Yorùbáwùyí nìkan. Orí Ìrìnkèrindò Yorùbáwùyí, ẹ lọ wò ń bẹ̀ bí wọ́n ṣe fẹ́ sun Ta lọ́lọ́run. Wọ́n fẹ́ dáná sun Ta lọ́lọ́run, wọ́n fẹ́ sún mọ́ Ìlọrin. Ẹ lọ wò níbẹ̀, àwọn eye witness tó wà níbẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ pé ojú àwọn báyìí ló ṣe, táwọn dẹ̀ fetí ara wọn gbọ́. Wọ́n bọ̀tà ni, wọn ò fi bò. Nàìjíríà náà wà, bá ṣe ń yọ sọ la ṣe ń yọ gbọ́. Bí àwọn àáfàá ṣe plan láti mú Ta lọ́lọ́run, bẹ́ẹ̀ làwọn yẹn náà ṣe alamí tí wọ́n lọ sí Ìlọrin lọ. Wọ́n ṣe fẹ́ dáná sun Ta lọ́lọ́run, wọ́n fẹ́ súnmọ́ pọ̀tù ni, wọ́n fẹ́ dáná sun, wọ́n ní kó release káwọn pa. Ẹ lọ wò níbẹ̀, ó wà lórí Ìrìnkèrindò Yorùbáwùyí page now. Ẹ já tẹ̀síwájú. Ní ọ̀la báyìí, ní ọ̀la Monday, ok, tó ní wọ́n fẹ́ lọ sí kóòtù yẹn. Ká tó tẹ̀síwájú, kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀? Ṣé bàbá Fálànà ṣé wọ́n máa lè gba Ta lọ́lọ́run kalẹ̀? Wọ́n ti wá ń call fún attention àwọn oníṣẹ̀ṣe ń sìn. Wọ́n ní kí everybody wá káwọn meet ní court. Bóyá ọjọ́ court day ni o, mi ò mọ̀. Tó bá ṣe ń lọ, máa fún yín ní update. Ṣùgbọ́n wọ́n ti pa àwọn oníṣẹ̀ṣe sí pé kó ní kálukú wọn náà kí wọ́n fi ohùn ṣọ̀kan, kí wọ́n fi ẹnu ṣọ̀kan, because táwọn people wey dey silent Ta lọ́lọ́run, tí Ta lọ́lọ́run ò rí nǹkan sọ mọ́. The same way they silent olóyè Sunday Igboho, ọlá pé olóyè jẹ́ akọni, ó jẹ́ ní tó jẹ́ pé ó mọ ohun tó dúró fún, tó dúró pé kò sí tó jọ. Ẹ má gbàgbé o, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ tí ẹnì yìí sọ. Mo ń ṣe ṣó lọ́wọ́ ni lẹ́ni yìí pè wọlé.
Ẹ wá gbọ́n tẹ́ni yìí sọ.
Ìfẹ́ mọ́rọ̀ lórí yẹn sà. Ẹlẹ́ẹ̀kẹta ni mo fẹ́ sọ ni pé ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ dìde. Ògo Ìbàdàn náà ń pa lójú yín yìí. Tẹ́ ẹ bá understand. Wọ́n ti mú Sunday Igboho. Wọ́n lé kúrò Ìbàdàn. Ẹlẹ́ẹ̀kejì rèé, Ta ni Ọlọ́run, ògo Ìbàdàn náà ń pa lójú yín. Ẹlẹ́ẹ̀kẹta, ó ń bọ̀ o, wọ́n ń bọ̀ àmú bàbá ládùn o. Wọ́n mọ̀ pé ọmọ Ìbàdàn, wọ́n máa ń rí ọ̀rọ̀ láti sọ.
Wọ́n ti wọ́n bàbá Ládùn yẹn sí, wọ́n ti ń kọ̀bù fún.
Ọmọ Ìbàdàn, ọmọ Ìjẹ̀bú ni mí. Mò ń
Ọ̀rọ̀ ni bàbá yìí sọ.
Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ń gbọ́, tẹ́ wà lórí ṣòṣò bá wù yìí, tẹ́ ń gbọ́, ògo Ìbàdàn náà ń pa díẹ̀ díẹ̀ fún yín. Wọ́n ń kógun bọ̀ nìbàdàn. Àpẹẹrẹ ni mo ẹ lọ wo history, wọ́n ń kógun bọ̀ nìbàdàn.
Ah, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá.
Wọ́n bá ògo yín kúrò díẹ̀ díẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká má sinmi lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Tani Ọlọ́run tó fi síbẹ̀ títí di October 5, ẹ máa rántí pé wọ́n máa fún lóúnjẹ o. Wọ́n lè poison bọ̀bọ̀ yẹn o. Wọ́n lè poison ẹ o. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká sùn o. Wọ́n lè poison ẹ o, because wọ́n arrest èèyàn lálẹ́, wọ́n dẹ̀ gbé lọ kóòtù lọ́jọ́ kejì, wọ́n dẹ̀ ní kó lọ fi sí remand October. Ẹ mọ̀ kọ́ ní plan ni. Wọ́n lè poison bọ̀bọ̀ yìí. Oúnjẹ tó bá ń jẹ, wọ́n máa poison ẹ̀ díẹ̀ díẹ̀ ni. The same thing tó fẹ́ ṣe fún Sunday Igboho, Ọlọ́run ló ní pé bẹ́ẹ̀ ni ò release ẹ̀ fún wọn ni. Ẹ jẹ́ ká gbogbo tí à ń sọ yìí, gbogbo ìtẹ́ gbélé yìí yóò bá wù yìí, wọ́n mọ̀ pé alágbára Nàìjíríà, àwọn alágbára gbogbo wọn gbọ́ ètò yìí.
Ṣé ti wá rí pé ọ̀rọ̀ tó bá ti kọjú ẹkún, ẹ̀rín lèèyàn máa fi ń
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀wé ní diaspora, ẹ dìde lórí ọ̀rọ̀
Ẹ jọ̀ọ́, ìlú wo lórí Sunday Igboho ti wá? Ọ̀yọ́ State. Ìbàdàn, Ọ̀yọ́ State.
Ọmọ àpọ́ìsì.
Ìlú wo ni Ọlọ́run ti wá?
Ẹ̀yin ìṣẹ̀ṣe.
Ọ̀yọ́ State.
Ẹ̀yin ìṣẹ̀ṣe, ẹ dìde.
Ìbàdàn, Ọ̀yọ́ State.
This is time for us to fight.
Wọ́n ní wọ́n fẹ́ gbé Babaládò náà, ọmọ bọ́ọ̀lù náà.
Gbogbo àwọn àfáà kò sí tó ní agbára bàbá wa náà lò wọ́n ní kankan lọ́wọ́.
Ìbàdàn, Ọ̀yọ́ State. Ẹ jọ̀ọ́, Kọ́lá yìí, ṣẹ́gbọ́n tó sọ, wọ́n ní ká béèrè lọ́wọ́ ara wa
Àní Fúlàní ń sìn ọlọ́pàá ló ń kó lọ́wọ́ tó dájú fún ọ̀jẹ̀ tó bá
wípé àwọn ògo Ìbàdàn, ṣé kìí ṣe pé àwọn ògo Ìbàdàn làwọn ọmọ Yorùbá afẹ́ máa fi ta káìtì báyìí? Mo ń béèrè lọ́wọ́ yín, ṣé kìí ṣe pé àwọn ògo Ìbàdàn? Ẹ dẹ̀ rántí pé ogun tó kó Ìlọrin lọ, gbogbo ilẹ̀ Yorùbá pátá lógun Yorùbá kó. Àbá ti máa jẹ́ Yorùbá Fúlàní, kinní kan Fúlàní làbá máa jẹ́ nísìn. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ìlú wo ló dá ogun padà? Àwọn ọmọ ogun ìlú wo ni wọ́n dìde tí wọ́n ní kò sí tó jọ ogun ò ní kó ilẹ̀ Yorùbá? Ẹ bá mi kọ sí comment section, ẹ̀yin tá bá mọ ìlú tó stop ogun tó fẹ́ kó gbolẹ̀ Yorùbá. Àṣé ipa abẹ́rẹ́ lókun máa ń tọ̀. Ó wá ń yé mi báyìí, ó ń clear báyìí nísìnyí wípé àwọn ọmọ tó máa bí sídìílé jagunjagun, akọni náà máa ń yà. Ìbàdàn, ogun òjà ìjà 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 kókó Ìbàdàn rí. Ìlú Ògúnmọ́lá, ológòdó kẹ̀ríkẹ̀rí lójú ogun, ọmọ agbọ́ sásá má sá, ọmọ agbẹ́yàyà má yà. Àwọn ọlọ́mọ owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, ìlú Ṣọ̀ún Ògúnlọ́lá. Ògbómọ̀ṣọ́ ní Ṣọ̀ún Ògúnlọ́lá ti wá. Èmi ìmọ̀ yìí kí ọmọ Ìbàdàn pẹ̀tọ́ pé ẹ jẹ́ akọni, àwọn ọmọ akọni dẹ̀ ń dìde nílùú yín. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ọmọ Èkó títí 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 títí, kò sí religion ọmọ Èkó fẹ́ ní. Tẹ bá sọ Ẹ̀yọ̀ ní etí ẹ̀, a smile. Kò sí bóyá fẹ́ wà religious tó, a ní Ẹ̀yọ̀ àwọn bàbá wa. Bó ṣe wá fẹ́ dórí tàwa tàwa nísìn, àwa generation eléyìí, kí àwọn àṣà ìṣe wa kó parẹ́. Ẹ̀yọ̀ is just a festival láti gbé àwọn nǹkan wa àtàṣà wa lárugẹ. Gbogbo wọn náà lọ ń wo Ẹ̀yọ̀ o. Wọ́n lẹ́yọ̀ ò dáa, wọ́n ń wo Ẹ̀yọ̀. Ẹ dákun, if you are religious, you don't supposed to be online. A religious bigotry don't supposed to be online. You know why? Tó bá fẹ́ prosecute anybody, firstly, Mark Zuckerberg ló yẹ kó prosecute, bí mi ṣe máa ń pè tó ní Facebook, Twitter, Thread nǹkan kan, because if you are religious and you are online, Even nínú àwẹ̀, ẹ máa rí àwọn àáfàá online. Kí náà ń wá ká? Tó bá mú fóònù ẹ̀ sí, tó lọ sórí tó sọ online, wàá rí ẹni tó ṣìdílẹ̀, wàá rí ẹni tó ṣí ọmú sílẹ̀. Why tí wọn prosecute Zuckerberg? Why tí wọn prosecute ẹ̀? Àwọn alábòsí. Ọmọ tálíkà ló ń jẹ̀yà Nàìjíríà, kò ń ṣọmọ olówó. Saudi tán ti fún alẹ́sìn gan, wàhálà ò lè tó báyìí. Saudi, agbọ́ nínú ìtàn pé ẹ ànábì, àwọn kan tí wọ́n lọ ń yàgbẹ́ sí mọ́ṣáláṣí, tí wọ́n ti ń tọ̀ sí mọ́ṣáláṣí, ànábì ò mà fọlọ́pàá mú wọn. Kálá ànábì fọlọ́pàá mú nínú wọn? Ànábì ò fọlọ́pàá mẹ́nì kankan. Làwọn eléyìí ṣe náà ṣe bá Islam o. Àmẹ́jọ wọn kọ́ owó tí wọ́n ń gbà Saudi àtàwọn Islamic countries tó kù, tí wọ́n fi enrich pocket ara wọn, láwọn tó wà lókè nínú wọn náà fi ti àwọn ọmọ tó kù pé ẹ má wulẹ̀ kàwé, ẹ má wulẹ̀ ṣe anything, ẹ mọ̀ lọ lé kéwú. Yes, you can learn people's language. Òyìnbó náà learn Yorùbá language. Many of them, ẹni tó ní ọ́fíìsì tó ń lọ ṣáwà online 24/7. Ẹ lọ sí online, ẹ lè tẹ fóònù yìí báyìí, kẹ má ra àfàkùn tó máa jókòó tí wọn ní ọ́fíìsì tó ń lọ. They think they are fighting for ẹ̀sìn. They are fighting for nǹkan méjì ni wọ́n ń fight fún: àwọn ọmọ Fúlàní láti gba ilẹ̀ Yorùbá, láti lé wa dànù. Wọ́n fi ìṣẹ́ lé àwa kan, a sá lọ sílùú òyìnbó, a lọ ń ṣẹrú níbẹ̀, à ń lọ Libya. Wọ́n you don't ẹ wọ́n yẹn bá ọmọ sùn lójú ìdí, lójú fùrọ̀, ní gbogbo ẹ̀, ní wọ́n gbogbo àwọn Arabo country yẹn tí wọ́n bá ọmọ sùn lójú ìdí, fùrọ̀, ojú abẹ́. Bàbá ọmọ wọ́n máa bá ọmọ Yorùbá sùn. Ìyàwó dẹ̀ máa mọ̀ pé ọkọ òun àtọmọ òun, wọ́n ń tọkùnrin mẹ́rin bá wà nílé, wọ́n lè máa bá ọmọ yẹn sùn. Ṣé yẹn àpàdà dé á gbádùn? Tó bá lóun lóyún pẹ́rẹ́ tí ẹ bá láì jẹ́ kó lo prevention, wọn ní lo condom níbẹ̀, skin to skin náà lọ́pọ̀ ń ṣe. Tó bá lóyún tí ẹ bá, tó bá complain, wọn máa lù pa ni. Ṣé ìlú nìyẹn? Ṣẹ́sìn nìyẹn? Islam is a religion of peace fún àwọn tí wọ́n ń ṣe peacefully, àwọn tí wọ́n mọ tí sàlám tó wà lẹ́yìn Islam mean, tí wọ́n wà peaceful, kì í ṣe àwọn oníjàgídíjàgan, àwọn alákatakítí ẹ̀sìn. Ah, many people máa yá pa o, because ìṣẹ̀ṣe dé báyìí. Ah, kò sóorun lẹ́ẹ̀ni yìí, òru làwa wà níbí, ṣùgbọ́n a máa jù wá fún yín tó bá ṣe ń lọ. A máa many people. Ẹ ti rí picture tèmi náà, ẹ wò ó. Yorùbá wù ilẹ̀ ń wò yín. Happy ìṣẹ̀ṣe dé. Ṣẹ́rẹ́ ọmọ ṣáà fine, ṣé wàá wà òwú yìí ah fine. Many people ló máa jápa. Ẹ máa gbọ́ jápa, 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 jápa. Many people ló máa jápa pẹ̀lú tó ń lọ ńlẹ̀ yìí. Free Ta lọ lọ́hùn ọba. Ta lọ lọ́hùn ló béèrè lọ́wọ́ yìí, wọ́n ní ẹ free ẹ̀. Bàbá Wọlé Ṣóyínká ti àwọn náà ti sọ̀rọ̀ ń jẹ́wọ́. Wọ́n mú bàbá Wọlé Ṣóyínká, wọ́n mú wọn dání ni. Ìyá àbúrò àti mọ́gàjì, ẹni ẹlẹ́ni tó yẹ pé àtijẹ àti mu ló ń bá ká, wọ́n ti mú òun náà sọ́wọ́. To the extent pé ìyá yẹn bọ́ta, bẹ̀rẹ̀ sí ní fàáyà. Àáfàá ni mí, àáfàtù ni mí, àtijẹ àti mu ló sọ mí dẹni tó ń wọ. And again, kí ni ìyá yìí wọ̀? Ó wọ aṣọ òkè, ó fi ìlẹ̀kẹ̀ sọ́rùn, ó ń ṣiṣẹ́ ajé tiẹ̀. She's an actress. Ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Sadi shamladi wadi qad qalati. Sadi shamladi wadi qad qalati. Sadi shamladi wadi qad qalati.
Ṣé ẹ gbọ́? Ìyá àgbà tí mọ́gàjì ló ń fa àyà yẹn. Wọ́n ti mú òun náà sọ dání, wọ́n ti mú òun náà sọ́wọ́, the same way tó mú Lateef sọ́wọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní bùyá yìí pé kí ló dé tó máa wọ kíní kan, kí ló tó máa wọ kíní kan. Ṣe pé Fẹ́mi Adébáyọ̀ lórí jagunjagun, ẹ pé wọn sọ̀rọ̀ lọ títí, wọ́n sọ̀rọ̀ díẹ̀, wọ́n dákẹ́ ni, tó wọ́n mọ̀ pé lọ́ọ̀yà ní Fẹ́mi Adébáyọ̀, ambassador ní nílọrin to the governor Ìlọrin. Ṣe pé lábò sí àwọn people yìí, wọ́n dákẹ́ lórí jagunjagun, wọn sọ̀rọ̀ lọ títí. Tó bá pé ẹlòmíì ló ṣe jagunjagun tó wọrí aṣọ yẹn, Fẹ́mi Adébáyọ̀ polówó Goldberg. After Goldberg, ó lọ sí Mẹ́kà, wọn ò dá padà o. Saudi gbọ̀n ó bá polówó ògógóró, kò mọ ògógóró.
Ṣáà ti sanwó visa torí Ọlọ́run òde àjì. Àwọn wèrè tí wọ́n sọ pé àwọn lẹ́sìn, wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì ń sìn, wọ́n ń bẹ̀bẹ̀ fún àjì ni. Fẹ́mi Adébáyọ̀ á lọ, á lọ, á tún lọ, á tún lọ, á tún lọ, á dẹ̀ tún dá, tún mú, á tún mú góbẹ́ẹ̀gì, á tún ó mú publicly, ó polówó ẹ̀. Ẹ máa káwọn èèyàn wá sọ, you just intimidate, ẹ kàn full of intimidation. Ẹ máa intimidate àwọn èèyàn. Ẹ lè ṣe kinní kan, ẹ lè ṣe kí ló dé? Ará Amẹ́ríkà ń jò bàbá Barrister ló máa fòun kẹ ọ̀tọ́ fẹ́ báyé Barrister jẹ́, ó bọ̀ta ni. Ó ní ará Amẹ́ríkà ń jò, ará Amẹ́ríkà ń lùlù, ìlú òbẹ̀sìn jẹ́, ìjẹ́ ò lè bẹ̀sìn jẹ́ o, ẹ máa bà wàhálà wọ̀ jẹ́. Ẹ fẹ́ pa mọ̀rẹ́ àwọn bàbá ní bàbá lára. Kí ni wàhálà tẹ kóra yín sí? Ẹ fún ìta lọ lọ́hùn o, kò fàdíya, kò dé jalè. Lateef Adédìméjì ẹ̀ mọ́ òun náà sọ́wọ́, the same way tẹ́ mú Yorùbá Wuyì náà sọ́wọ́. Mi lè sọ everybody kí má sọ tara mi, wọ́n mú Yorùbá Wuyì sọ́wọ́. Alukurani ìwọ̀nba táwa náà ké níbẹ̀, àwọn àfàtọ́ká wa wọ́n lẹ́sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Wọ́n ti gbàtà bọ́ sọ́wọ́ àwọn wrong àfà. Mi ò dẹ̀ tójú bọlé, ṣùgbọ́n to help nǹkan tí mo believe nínú. Ẹ wo, adúpẹ́ fọlọ́run. Tálọ́lọ́run ọ̀tá tó lé ẹ̀ débi tí òde ire ló fi ṣe. Ọ̀tá tó lé ẹ̀ débi tí òde ire ló fi ṣe. Àwọn ò tètè mọ̀ pé bí ayọ̀ làwọn lé ẹ̀ rè é. Ìbá ṣe pé wọ́n mọ̀ ní wọ́n bá ti lé ẹ̀ débẹ̀ o. Ọ̀tá tó lé ẹ̀ débi tí òde ire. Ẹ pé ọ̀tá tó lé ẹ̀ débi tí òde ire. Alọ́lọ́run, ọ̀tá tó lé ẹ débi tó dé ṣe péré náà fi ṣe fún ẹ. Ẹ jẹ́ èmi àti ẹ jẹ́ ká sọ di prayer point. Ẹlẹ́dàá mi, orí mi ò, gbogbo ọ̀tá tó máa lé mi débi ire ayọ̀ mi ní kíákíá, tètè bá mi gbá wọn nídìí sókè kí wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé mi, wọ́n á fi mí débi ayọ̀ mi. Ta lọ́lọ́run kàn sọ̀rọ̀ ni o. Professor Wọlé Ṣóyínká, wọn mẹ́ni tó ń jẹ́ bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ta lọ́lọ́run kàn sọ̀rọ̀ ni o. Bàbá Fani Fálànà, wọn mẹ́ni tó ń jẹ́ Ta lọ́lọ́run tẹ́lẹ̀ o. Nísìn lọ́wọ́ yìí, Ta lọ́lọ́run àtàwọn Professor Wọlé Ṣóyínká jọ máa shake ni o. Ajé lọ́wọ́ yìí, Ta lọ́lọ́run àtàwọn Ṣòwòrẹ́ handshake ni o. Ó lè tẹ̀ ẹ̀rọ sà lọ́wọ́ yìí. Ta lọ́lọ́run àtàwọn Dèjì Adéyanjú, wọ́n jọ máa meet one on one ní. Ẹ ẹ̀rọ ògùn ẹ̀ ṣe bí ṣe ń bá yín sọ yìí lọ́wọ́ yìí. Ta lọ́lọ́run àtàwọn bá Fálànà, Ṣòwòrẹ́, Professor Wọlé Ṣóyínká àtàwọn many prominent people, Ta lọ́lọ́run will come out big and better, big, bold and better, because àwọn kankan tí ó mọ̀, wọ́n máa jẹ́ kó yẹ lábẹ́ òfin pé you are free to do this, you are free to do many things. Èyí tí kò mọ̀, wọ́n máa já sí, wọ́n máa fi yé ó jẹ́ everybody máa bó. You can't put us in bondage for life. Ẹ lè fi kọ́kọ́rọ́ padlock tí ọpọlọ wa for life. Ah, tó bá yá máa ní wàlẹ̀ asiri náà ní sanla fi yusri ìlàlẹ̀ sínú àmọ̀nù wàmídù sọ́ọ̀lì àti wàtàwá sọ́ọ̀bìlì akí wàtàwá sọ́ọ̀bìlì sọ́ọ̀bìlì. Ẹ o, wàlẹ̀ asiri náà máa kà fún wa o. Nàìjíríà nìkan ni wàlẹ̀ asiri ti máa ṣiṣẹ́, kò ṣiṣẹ́ nílùú tó kù. Ayé ò ní parẹ́ nílùú tó kù. Ẹ à ń bè lọ́wọ́ yín ni, ṣáyé ò ní parẹ́ nílùú tó kù? Nàìjíríà nìkan láyé ti máa parẹ́. Èmi ò ní ẹ má wàá fún mi, ṣùgbọ́n aláǹ tààrà ké fàfà aláàrọ̀ bùkà bí àṣà àbílì fílì ni o. Ọlọ́run tó pa ìjọ elérin rẹ. If you say you are coming for me in one way or the other, ẹ wọ́n náà mọ̀ pé aláǹ tààrà ké fàfà aláàrọ̀ bùkà bí àṣà àbílì fílì ni. Ẹ fílì ẹran gan fẹ́ dìran wọn ni, fàálàrọ̀ bùkà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe. Yorùbá wí lórúkọ tèmi, Yorùbá wí ni mo ń jẹ́, the one and only Akálọ́lọ́ of Yorùbá Nation. Wọ́n jẹ wọn lọ tí òpè méjì. Ẹ fẹ́ sùn sókè, ẹ fẹ́ lọ wo next show. Ṣé ti subscribe? Ẹ lọ wo next show kí n rí yín kí ẹ yẹ tẹ notification button. Thank you so much, I love you jare. Ta lọ́lọ́run ṣáàṣù ó ti sẹ̀, ta lọ́lọ́run ti sẹ̀ lọ́wọ́ yìí. Ọmọ tó ọmọ ológo tó ná ọmọ àwọn tó ṣá proper jẹun lọ.
Ta lọ́lọ́run, we are waiting for you. #FreeTalọ́lọ́run, but now now, with immediate effect. Who dey sup? Ta ló ń bá yín sọ? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ ṣò.